Lákọ̀ọ́kọ́, ẹ wo fọ́nrán yìí.
Hello everybody. This my husband wants to rewrite history.
I'm not rewriting history.
The same Mr. Macaroni riding on the bicycle. Ẹ wá gbọ́, ó yẹ kọ̀ gbọ́ tó fẹ́ sọ.
The right thing is Mr.
Mr.
Mark Anthony riding on the bicycle.
Ha.
Would you like to marry me, Mr. Mark Anthony?
Ha.
Jump on Cecilia. Jump on Cecilia.
Ah, bomb bomb Cecilia, bomb bomb mani, no jump up Cecilia.
Jump on. Like the person was singing, Mr. Mark Anthony would
Mélòó mélòó la wá fẹ́ sọ nípa àwọn orin lóríṣiríṣi tí a ṣì ń kọ di èní tí ò dẹ̀ rí bẹ́ẹ̀? Tó bá fẹ́ dàbí everybody, ò gbọ́dọ̀ máa ronú bí everybody. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tí yóò borin jẹ́ kò ní kọ́ bólórin ṣe kọ́, kò sẹ́ni tó mọ̀ ọ́ lọ bí ọmọ lọ. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé a lè sọ pé ayé dẹ ayé ọ̀làjú, ká wá máa fi ojú egbò tẹ̀lẹ̀. Ṣe mọ àtìgbà tí orin yìí ti wà lẹ́nu ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọn ò mọ̀ wípé bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń kọ? Cecilia jump on, Mark Anthony ní àwọn èèyàn kan wá sọ di Mr Macaroni, bọ́m̀bọ́m Cecilia bọ́m̀bọ́m. Ṣe rí wípé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á dé bá. Àmọye orin bẹ́ẹ̀ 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 tí àwa gan fúnra lára wa tí a ò mọ lyrics ẹ̀, a mọ, a kàn ń fi idea idea idea, a kàn fi ń bá wọn kọ́ ni. Irú idea tá a fi ń bá wọn kọ́ fún àwọn orin míì, òun ló dífá fún ti Mr Mark Anthony yìí. Irú orin wo ni wọ́n ń gbọ́? Irú orin wo ni wọ́n ń tẹ́tí gbọ́? Tó bá tẹ̀ gbọ́ orin, gbìyànjú láti mọ lyrics, àwọn ọ̀rọ̀ inú orin yìí, torí tó bá ń kọ, á lè yé ẹ yékéyéké dáadáa. Kì í ṣe wípé ọ̀pọ̀ ènìyàn tí ń kọ́, oríṣiríṣi àwọn èèyàn tí ń kọ́, ìwọ náà wá fẹ́ darapọ̀ mọ́ wọn. Ó popular kò mean wípé ó standard. Out of nonsense, sense á máa wà ń bẹ̀ o. Ẹ kọ̀ wo ni látìgbà tó orin yìí tó ti jáde, ọ̀pọ̀ àwọn, mo lè sọ wípé out of 100%, 90% Mr Macaroni ni wọ́n sì ń sọ. Ṣùgbọ́n recently ní èmi náà wá bẹ̀rẹ̀ sí ní rí pé, ah, kí máa ń ṣe Mr Macaroni tí ọ̀pọ̀ ènìyàn ń pariwo, tí wọ́n ń pariwo látijọ́ yìí, ọ̀tọ̀ lórúkọ tí wọ́n fi sí. Ibo ta ló wá ṣì àdúró àwọn ènìyàn, ta ló ṣì wọ́n lọ́nà? Kódà àwọn ọmọ tí wọ́n ṣì wà nílé ẹ̀kọ́ dènídèní, àwọn tí wọ́n dàgbà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ńgbà náà, primary àti nursery, nursery and primary, Mr Macaroni làwọn èèyàn kan sì ń kọ́ díẹ̀ ní. Kò yà mí lẹ́nu nígbà tí àgbàlagbà kan náà tẹnubọ ọ̀rọ̀. Mo kàn bí wọ́n léèrè ní pé ó yá, ẹ̀yin náà ẹ̀kọ́ sí ìyàlẹ́nu, Mr Macaroni bọ̀m̀bọ̀m náà ni gbogbo wọn náà wọ́n kọ. Ẹ wo orin yìí, ó ti dá nǹkan lẹ̀ o, ṣùgbọ́n ó jẹ́ kí ojú wa là sí so many things nípa àwọn orin àti àwọn nǹkan bí àṣà tí à ń ṣe lásìkò yìí, wípé a ní láti lọ ṣe iṣẹ́ ìwádìí dáadáa o lórí àwọn orin tí à ń gbọ́. Ẹ wo, mo kàn wá ní kí wá fi eléyìí tú sí yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni. Má gbàgbé wípé mo wá láti máa update yín, láti máa inform yín, kí dẹ̀ máa entertain yín. Gbogbo ohun tẹ́yin náà bá rí sí orin yìí, àbí ẹ̀yin náà ẹ ti lùgúdẹ orin yìí, ẹ̀yin náà ti kọ́ tipẹ́tipẹ́, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ire o, ire kàbìtì.
Mr. Macaroni.
Riding on the bicycle. If you want to marry me, Mr. Macaroni, bum bum, Cecilia bum bum, Cecilia bum bum, Cecilia Mr. Macaroni, action.
Very useless man na ashawo man wey wan kill you.
Mr. Macaroni.
Running in the bicycle.
Nígbà pọ̀pọ̀ ìyà ò sí ní ìsíbí ẹran àbọ̀pá.
Mr. Macaroni.
Riding on the bicycle. If you want to marry me, Mr. Macaroni, bum bum, sisi mi ya bum bum, sisi mi ya bum bum, sisi mi ya bum bum, Mr. Macaroni, bum bum.
Hello everybody. This my husband wants to rewrite history.
I'm not rewriting history.
The same Mr. Macaroni riding on the bicycle. Ẹ wá gbọ́, ó yẹ kọ̀ gbọ́ tó fẹ́ sọ.
The right thing is Mr.
Mr.
Mark Anthony riding on the bicycle.
Ha.
Would you like to marry me, Mr. Mark Anthony?
Ha.
Jump on Cecilia. Jump
Ah, bomb bomb Cecilia, bomb bomb mani, no jump up Cecilia.
Jump on. Like the person was singing, Mr. Mark Anthony would riding on the bicycle. Mr. Mark Anthony is always riding on the bicycle. Would you like to marry me, Mr.
Ha.
Mark Anthony? Then Mr. Mark Anthony said, "Jump on Cecilia." Her name is Cecilia.
Ah.
Jump on
Ah, bomb bomb Cecilia, bomb bomb Sisi mi a Bob Bob. That's the version. That's the Eh?
That's Ilesha. That's Ilesha version.
It's not Ilesha version. Yeah, ilẹ̀ ìwé school yẹn lọ sí. Ah, I'm going to post this. Let my fans. I trust my fans.
Sing it again.
I think you people see what's happening now.
Mr. Macaroni.
Riding on the bicycle. If you want to marry me, Mr. Macaroni, Bonbon, sisi mi ya bonbon, sisi mi ya bonbon, sisi mi ya Mr. Macaroni, bonbon.
Wọ́n lù ọ́ náà ni wọ́n fi ọ́ sóògùn owó ni. Ní ọmọkùnrin tó dúdú bí abọ́ àṣejẹ.
Mr. Macaroni.
Ó ready lórí rice mi.
Ó ti mi lùkù ní ọmọ òfò.
Mr. Macaroni.
Riding on the bicycle. If you want to marry me, Mr. Macaroni, bum bum, sisi mi a bum bum, sisi mi a bum bum, Mr. Macaroni.
Mr. Macaroni.
Riding on the bicycle. If you want to marry me, Mr. Macaroni, bam bam, sisi mi a bam bam, sisi mi a bam bam, sisi mi a bam bam, Mr. Macaroni, bam bam.
Eyín ẹ̀ tó dàbí Robocop yẹn ti bá fọ́ ẹ ní ìfọ̀tí máa kú sí mi lọ́rùn. Are you normal?
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ìyẹn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.